Alhaji Engineer Mashood Àwọ̀dá Oyèkọ́lá Lawal. Ọlọ́run kọ́ mọ́sàgbà rí wọn pẹ́.
Àmín.
Bàbá wa tí wọ́n ṣojú wọn lọ́wọ́ yìí, mo kí wọn, bàbá wa Balógun, ọlọ́run sábà wa dúró tì í.
Àmín.
Bàbá wa tí wọ́n jẹ́ second citizen ní Ọ̀yọ́ State, ọmọ Kìsì ìlú wọn, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ wa dáadáa, tí wọ́n sì jẹ́ olùṣe dáadáa púpọ̀. Bàbá wa the deputy governor of Oyo State, Alhaji Barrister Abdulrahim Adébáyọ̀ Muhammad Al-Awwal, gbogbo ọ̀gbọ́n àlàáfíà, ọlọ́mọ wa gbogbo ọ̀fun wọn.
Àmín.
Mo kí chairman Ìrẹ́pọ̀ local government, Alhaji Mọ̀lẹ́bí Taofeek Ọláyíwọlá Tóbi títí, ọlọ́run olùgbé ọmọ ìpadà sí ilé.
Àmín.
Mo kí ọlọ́run Bọ́lá, ọlọ́run Alhaji Prince Ọláyídé Muhammad, ọlọ́run representing Ìrẹ́pọ̀. Mo kí púpọ̀. Ọ̀rọ̀ náà ló deputy chairman on pension ní Federal House of Representatives ní Àbújá. Mo kí púpọ̀. Wọ́n ti fi ìfẹ́ tó lágbára hàn sí gbogbo yìí lónìí láti jẹ́ kí n mọ̀ pé nígbà tí mo wá sí Àbújá, tí mo wá House of Rep láti wá kí ọmọlẹ́bí Akálà, wọ́n ní à ọ́fíìsì àwọn òsì ìgbìmọ̀ sọ́fíìsì ládùúgbò. Mo ti lọ kọ́kọ́ tó ń bọ̀, ó sì gun àwọn púpọ̀. Ìfẹ́ là ń pè bẹ́ẹ̀ pẹ̀lú ògbọ́n ọlọ́pàá ṣàtà nífẹ̀ẹ́.
Àmín.
Èyí ìdílé tó wá lọ kọ́ ìgbọ́n lẹ́wà ní àkóso pẹ́ńsọ̀ ní ìsìn ìlú House of Rep ní kọ́mítì tó mójútó ọkọ̀ tó balẹ̀ ni. Orí pé èmi náà tẹ́lẹ̀ ní ìtí èyí pẹ́ńsọ̀ mi clear ní civil defence.
Àwọn akọ́wọ́.
Sọ pé civil defence ni wọ́n fi rìtáyà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ ní èsì tí ìgbà tó wàhálà pẹ́ńsọ̀ máa ń pọ̀ díẹ̀ wáyé tó lára ń tẹ́ mójútó ní ọlọ́pàá sábà dúró tì.
Àmín.
Mo kí ọ̀rọ̀ chairman Supreme Council for Islamic Affairs ní Ìsìlíbí, Ẹnjìnìá Abubakar Abdulateef, mo kí gbogbo yín. The Grand Mufti of Ishiria, Sheikh Muhammad Jami Yusuf Jagunmọ́lú, mo kí ẹ̀yin náà púpọ̀. Ọba Sẹ́ńtì Màlàmí, mo kí wọn, Sheikh Hamza Ìmọ̀lẹ́rẹ̀. Bẹ́ẹ̀ náà ni chairman Muslim Council Kìṣí, Alhaji Ibrahim Adéríbigbé. Mo kí chairman organizing committee, mo kí ẹ̀yin náà púpọ̀. Bàbá wa Alhaji Tajudeen Tóbi Abubakar, Ògbómọ̀ṣọ́ ni àwọn ti rìtáyà, wọ́n ti jẹ́ káàkiri ní gbogbo Ọ̀yọ́ State. Wọ́n wá rìtáyà ní Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí head of local government administration. Ọlọ́run kí wọ́n ṣẹ̀dá wọn bí nígbà tí wọ́n gbé lókùnmọ̀ṣọ́, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa púpọ̀ gan-an. Ìyẹn náà ló fà á tó fi já sí pé nígbà tí wọ́n dé pé àwọn bẹ́ẹ̀ sì torí ìmọ̀lẹ̀ Ògbómọ̀ṣọ́ à wọ́n ní báyìí ò bá tiẹ̀ sí àbí ká wáyè nítorí tọ́lọ́, lẹ́yìn náà nítorí tọ̀dọ̀ tí nítorí àdúró tí àtòkù lọ́wọ́ tẹ fún Islam nígbà tó ń bẹ pẹ̀lú wa lókùmọ̀ṣọ́. Ọlọ́run ò lè bá ti ń jẹ́ lọ́wọ́ ìrọ̀lá ìrọ̀lá ìrọ̀lá. Mo kí ìkàlẹ̀ ọ̀rọ̀ ìlọ́wọ́ ọgbà ní ìsí, mo kí kalẹ̀ wọn, mo sì kí àwọn ọmọdé ìpínlẹ̀ tí wọ́n ń sojú wọn. Mo kí bàbá wa tí wọ́n wá ìdí ìlú yìí, mo kí ẹ̀yin náà púpọ̀. Mo wá kí the Grand Qadi of Kishi Fatwa House and the author of ìwé tá a fẹ́ lọ́ọ̀tì nílùú, bàbá wa Sheikh Tajudeen Abdullahi As-Sunusi, mo kí púpọ̀. Ẹkú ìgbìyànjú, ẹkú iṣẹ́ takuntakun, ẹkú iṣẹ́ ọpọlọ, ẹkú iṣẹ́ làákàyè. Ọlọ́run ò ní pa làákàyè lọ́wọ́.
Àmín.
Eléyìí jẹ́ ìsinmi ní ìyẹ̀lórí gan-an, owó ìyẹ̀lórí púpọ̀. Ó mọ̀ pé orí iṣẹ́ tẹ̀lé sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í sábà mọ rírì iṣẹ́ yìí. Iṣẹ́ táwọn èèyàn máa ń mọ rírì ẹ̀ òun ni tí kì í ṣàǹfààní.
Ìdí èyí lè fẹ́ sí ìdí èyí ládàá kankan làwọn èèyàn máa ń kówó lé lórí. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, pẹ̀lú bí ọpọlọpọ ṣe láti kọ ìwé yìí, ó yẹ kí ẹbí bíbí ọlọ́ àláta rẹ̀. Ṣùgbọ́n bá sọ kásọ wípé ọkọ̀ sọ́ọ̀ bí ẹyọ kan péré fún máa ń yìí tí wọ́n ti lọ legislation báyìí. Ọkọ̀ sọ́ọ̀ bí ẹyọ kan péré fún wọn ẹbí bíbí ọlọ́ àlejò ẹsẹ̀ bí ẹyọ kan lé.
حياكم الله.
Kásọ wípé bẹ́ẹ̀ ṣe wà yìí ṣe ẹkọ̀ lọ mú ijó tó lásán fún ọmọ tó kẹ́ wá gbó nígbà tí wá gbó tó lẹ́yìn lọ́mọ tó gbó kù òun orí tí wà níbi ijó kíkó yìí náà lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀dì tí lè. Ṣùgbọ́n ẹwọ iṣẹ́ ọpọlọ tó ẹ ṣe, ọ̀pọ̀lọpọ̀ kì í mọ rírì ẹ̀, ṣùgbọ́n náà tí mo mọ̀ fún yẹ̀ lọ́ba wa mọ̀ fún la ilaha illallah.
آمين. آمين.
Ṣe rí wọ́n fún mi ní tọ́pìkì, èmi yìí sì sábà lọ sí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti fún mi ní tọ́pìkì. Ṣùgbọ́n tó tọ́wọ́ àwọn èèyàn ńlá ńlá tí wọ́n wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ tí béèrè ní kí lè fẹ́ kí n sọ. Wọ́n ti kọ́ mi lójú ọ̀gbọ̀n ọ̀gbọ̀n bá rẹ̀ jùlọ ẹ̀kọ́ náà gbà mọ́ mi o.
حياكم.
Mi ò mọ tí mo fẹ́ wọ́n kàn ní màá wá. Náà ṣùgbọ́n ìjókòó yìí fúnra rẹ̀ ó ti fún yẹn tọ́pìkì. Kí n tó wọlé ọ̀rọ̀ tí mo wá sọ, mo kí gbogbo ẹ̀rí ṣẹ̀ríà panel tó wá láti àwọn ọ̀dún káàkiri àti Ṣakí àti gbogbo ẹ̀, ní pàtàkì jùlọ ṣẹ̀ríà panel Ògbómọ̀ṣọ́, láti ṣẹ̀ríà Ògbómọ̀ṣọ́, àwọn náà wà níbí lábẹ́ ìdarí bàbá wa Alhaji Abdulkadir Ọ̀ṣẹ́yìn Abdulrasheed Abdulaziz Abba. Mo kí lọ lórí pọ̀ ọlọ́kùnrin bàbá sọ́wọ́n sí dáadáa.
آمين.
Wọ́n ti jí kú orí láti dájú orí tó kún náà fún máa sẹ̀sí bí ipò wọ́n sọ wọ́n jí bẹ́ẹ̀ mẹ́rin kí n tó débi Ọlọ́run fẹ́ ìgbésẹ̀.
آمين.
Now, ṣe rí ṣẹ̀ríà, الشريعة هي الإسلام والإسلام هو الشريعة. Ẹnì tó láyé lónìí, báwo ni ọba gbọ́ pé wọ́n bá kọ ṣẹ̀ríà nìkan, ẹ̀mí àtakò ló máa sábà wá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rọ́pọ̀. Ẹ̀mí àtakò ló kí ló yẹ bẹ́ẹ̀ àfẹ́. Ṣẹ̀rí ìwà jẹ̀yàn lójú tá a bá gbọ́ lẹ́nu ẹni tí kì í ṣe mùsùlùmí, kò gbọ́dọ̀ gbọ́dọ̀ nígbà tí òye. Gbàtí òye ó sì kú kórìíra ẹ̀sìn wa náà tẹ́lẹ̀, kò tiẹ̀ fẹ́ gbọ́ kankan tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó máa ń jẹ́ ọ̀nà lójú òun ni pé káwá rí mùsùlùmí ó tún máa tako tá à ń pè ní ṣàríà. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó jẹ́ mùsùlùmí láyé tó bá ń tako ṣàríà, gbọ́ ọlágbẹ̀yẹ lẹ́yìn tó yóò mọ Ìsìláàmù gangan tó ń lò sí lẹ́nu ń tako.
الله.
Gbọ́ o, ṣe ọ̀rọ̀ tètè máa yé èèyàn kì sí dáadáa torí kákọ̀ọ́kọ́ wà àmúkọ́ yìí ó jẹ́ clear, ọ̀rọ̀ tètè máa yé èèyàn kì sí gan.
Wọ́n yí ẹ̀kọ́.
Ẹgbẹ́ dáadáa o, wọ́n mú ẹni tẹ́ ẹ bá rí láyé tó jẹ́ mùsùlùmí wò wúwo tó wá lanu tó là á gbàgbà bí ìgbà tá a bá sílẹ̀ fún lẹ̀ tó ṣe pé tó jáde ń bẹ̀ ni pé òun ò lọ́wọ́ sí sẹ̀ríà. Ẹni tẹ́lẹ̀ yẹn ń sọ ni pé òun ò lọ́wọ́ sí Islam. Tí ò bá yé wọn jáde mọ̀ nínú. Wọ́n lè sọ òun sẹ̀ríà fún pé tọ́lọ̀ wí nìyí tó ti fẹ́ wí nìyí wọ́n bá ti ìrọ̀wọ́ lọ́rùn láti ṣe, ìyẹn ò túmọ̀ sí pé kó o tako. Ó lè wọ́n fi rárá tó fi jáde láyé, kò túmọ̀ sí pé kó o sọ pé kí ní ìyẹn ò sí. Èyí tá à ń pè ní ṣẹ̀ríà gbọgbọgbọ ní Islam. Èyí tá à ń pè ní Islam òun náà ní ṣẹ̀ríà. Tó ti yé báyìí lè ṣe. Now, èyí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wọ́n portray fún wa gẹ́gẹ́ bí ṣẹ̀ríà òun ní àwọn punitive aspect. Àwọn ibi tó ṣe pé tó bá ṣe ọ̀jẹ̀gbẹ̀ ọgọ́rùn-ún, wọ́n yé owó oṣù lọ, ọ̀jẹ̀gbẹ̀ ọgọ́rùn-ún, ó jalè, wọ́n yọ lọ́wọ́, ó ṣe kíní kan, wọ́n yọ lóko. Ìyẹn làwọn èèyàn máa ń lò out of proportion. Wọ́n máa sọ exaggeratively Ẹ̀sìn wa nìkan ló wà, kò sí nínú àṣà míì. Ó dá ní ìsìn, ṣé nínú constitution Nàìjíríà, ṣé lẹ́yìn bá pààyàn táwọn ọwọ́ rẹ lórí kó ṣe? Ṣé lẹ́yìn bá bọ́ sí ìdájọ́ ẹni tó pẹ̀lú ọkọ̀ tó sì ní bẹ́ẹ̀ nìkan lójú wa dára rí? Sókè Nàìjíríà sọ pé bá bọ́ ara lórí ni pé kò ṣe pé gbàsá kúrò láàú káyìrà lálẹ́ ẹjọ́ ilẹ̀ tó mọ́ kó tó bó tún jọ́ kejì lọ́ọ́ pàtẹ́yìn 100 pàtàkì gbèsè. Ṣé tí kò bá jalè nínú òfin àṣòfin ṣẹ̀ríà o, nínú òfin tá ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, téèyàn bá jalè níṣì tó di ikú jalè, sáfọwọ́ alórí ni sákò níta wíwo. Òfin Nàìjíríà náà, èyí tó ní kí wọ́n pààyàn ń bẹ́ńtẹ̀, èyí tó ní kí wọ́n fò sẹ́wọ̀n ń bẹ́ńtẹ̀, ẹlẹ́wọ̀n gbére wà, olóko ọdún wà, ẹlọ́yẹ ní tó bẹ́ẹ̀. Ó wà nínú òfin, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fi lè wá sẹ̀rí àbábá ní òfin jẹ́wọ́jẹ́wọ́, òfin jẹ́wọ́jẹ́wọ́, òfin pààyàn pààyàn. Bí ìgbà tó ṣe pé tí wọ́n bá pààyàn nínú òfin káyọ̀ Nàìjíríà, wọn ò ní pa ẹni padà. Sòtòrí bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ sẹ̀rí àbí ìgbà tó ṣe pé aburú ló wà ń bẹ̀, pàtàkì jùlọ àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, àrùn ń bẹ lọ́kàn wọn, àìsàn ara wọn pọ̀ gan. Kódà Ìsìláàmù wọn mẹ́hẹ̀, bá a bá wò wọ́n dáadáa, ẹ̀sìn wọn ò lókun sí wọn. Náà ẹ wá wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi ìjọ mẹ́ta kan sẹ́yìn, ọ̀rọ̀ Sharia arbitration panel wọ́n bá wà láàárọ̀ lọ́rọ̀ state, tí àwọn kan ní rárá o, àwọn nígbà tó lọ́dọ̀ alẹ̀. Kódà àwọn tó Èkìtì, àwọn ti bá ti wọ́n lẹ̀, wọ́n láwọn ń lọ pé wọn ò gbọdọ̀ sí mọ́, pé àwọn ò fẹ́ Sharia arbitration panel. À kí là ń ṣe ní Sharia arbitration panel? Kí ló wà ń bẹ̀ lágbè Sharia? Èyí tá a kò ṣe alternative dispute resolution ní pé bá ń ṣe bẹ́ẹ̀ nìyẹn o. Ìdí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn o. Mediation lásán pé ẹ̀wọ́n ló fi ẹ̀wọ́n ló fi ẹ eléyìí lọ́dà, eléyìí ọ̀dà, káṣe báyìí lọ́dà, bá ń ṣe bẹ́ẹ̀ nìyẹn o. Tó yẹ kí inú gbogbo aráàlú dùn, tó yẹ kí ìjọba gbọ́ tó lọ́wọ́ sódà ẹjọ́ tó tẹ̀ ń bẹ́ kóòtù kò ní pọ̀. Torí pé tí alternative dispute resolution ní mediation bá pọ̀ nínú òru, wàá lọ wàá lọ ó kúkú lọ́rùn ilé ẹjọ́. Ẹ̀rọ kí ní ọ̀pọ̀lọpọ̀ tá a fi ń ṣe ń bẹ̀ ní Sharia arbitration panel? Àwọn personal law, family law, ètò ní í ṣe pẹ̀lú pé mo fẹ́ fẹ́yàwó gẹ́gẹ́ bí mùsùlùmí, mo fẹ́ kọ ìyàwó ilé gẹ́gẹ́ bí mùsùlùmí. Ó da ìdí tá a tó mọ́sálásí, ó ṣe lè fẹ́ kóòtù láti lọ fún kóòtù ìjọba tí ò mọ sẹ̀ríà, tí ò nímọ̀ nípa bá a ṣe ṣe ápù, tí ò nímọ̀ nípa bá a ṣe ń ṣe tọ̀lá, tí ò yẹ iwájú irú adájọ́ yẹn láti wà lọ́mọ rojọ́. Kódà alẹ́ débẹ̀ kó ṣe fẹ́ni náà pọ̀ ń tẹ̀kọ́ òfin ní sábùsù lòún. Táwọn aláwọ̀ sọ pé àbájáde ilé ẹjọ́ tó kọ́ la fẹ́. Kódà tá a bá tẹ̀ wá rárá tó jẹ́ mùsùlùmí, òfin tó bẹ́ẹ̀ ti gbé ìdájọ́ yẹn kalẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tá a fi sora wa kù. Tòtòrí bẹ́ẹ̀ làwọn mùsùlùmí la fi gbọ́dọ̀ ní àgbọ́yé tá à ń ṣe dáadáa. Ẹ wá yìí, àwọn mùsùlùmí, ẹ̀jẹ̀ tí ìjọba àmúṣọmọ́ rẹ̀ nínú Àlùkùránì. Àwọn ará ẹ̀ tó tẹ̀léra wọn. Ọlọ́run ló wà man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humuz zalimun. Wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Ewu ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tí ò bá fi ìlànà ṣẹ̀rí àti ìgbésí ayé ẹ̀ kó fi máa dájọ́ àlámọ̀rí ẹ̀, àkọ́kọ́ Ọlọ́run ní kékeré. Gbogbo ẹni bá sọ pé òun fẹ́ ṣẹ̀ríà, kí là ṣe wá pé àwọn èyí sọ̀rọ̀ sókè ń kì í sí èkó. Ń gbọ́dọ̀ wá sọ fún ọ̀la yìí àyà Kùránì láàpì. Man lam yahkum, ẹnikẹ́ni tí ò bá ti dájọ́ bima anzala Allah, pẹ̀lú Kùránì tó bá àlejò ọlá sọ̀kalẹ̀ fún wa, Nígbà òun àìká yóò lè kàfìrí kèfèrí ni wọ́n. Torí ẹ̀kọ́ mọ́ wọn mùsùlùmí tó ń takò sẹ̀ríà pátá, tó o bá kọ́ sẹ̀ríà tí o wá tẹ̀mí ẹ̀ takò olóòfẹ́ oníbi ni wọ́n gbẹ́dẹ̀ yìí lẹ́ẹ̀kan náà mo kùrá ní pé ẹni kí ni o kèfèrí. Torí bẹ́ẹ̀ gbogbo ẹni mùsùlùmí pátá jẹ́ ọba tí wọ́n lè kọ́ tó takò sẹ̀ríà, ó kọ rẹ̀ kejì kí ni?
Kèfèrí.
Orúkọ rẹ̀ ní wà má lànà yàtọ̀ bímọ anzala Allah. Ẹni tó bá ti tako sẹ̀ríà tó ló wá mọ́ ti dájọ́ tẹ́lẹ̀ yẹn wọ́n sọ fara wa lọ. Èmi ìsọ̀rọ̀ ẹni tí kì í ṣe mùsùlùmí o. Sábà báwọ̀ ọtí ẹ̀ ti kọ́kọ́ tó ẹgbẹ́ kan. Ẹni tí kì í ṣe Muslim nísìnyí tó bá tako sẹ̀ríà, èmi ètò ní kì í ní problem pẹ̀lú ẹni tí kì í ṣe Muslim tó ń tako Islam, kò ní problem pẹ̀lú wọn. Pẹ̀lú pé àwọn ìtọ́ mọ̀ ọ́n kan yẹ̀húdì ẹ̀lẹ́nà sọ̀rọ̀ pátá tẹ̀tẹ̀ ìjẹ̀rẹ̀ rẹ̀ tẹ̀tẹ̀ ṣe dáadáa tẹ̀lé kò lè dá arúgbó ẹni tí ì ṣe mùsùlùmí. Fún aláàmọ́ wa sọ fún wọn ó sì ń takò wá, kò ní ní takò ẹ́. A orogún òwò àrọ̀ takò rárá. Wà ní ilé ẹjọ́ kò tó wọ́n ìṣẹ̀lẹ̀ wà. Tó o bá jẹ́ mùsùlùmí tó ń takò sẹ̀rí Ọlọ́run. Fa òlà ìdá húmọ̀ gbòòrò ọba àlejò ọlọ́sọ pálábùsí mùsùlùmí ni. Gbogbo àfa àtọ̀bá láyé, gbogbo mùsùlùmí tó bá ní láyé, irú ipò tó ń pápá yẹn wà tó bá fi lè mọ ẹnu ẹ̀ pé kí la fẹ́ fi ṣèrí àṣe orúkọ ẹ̀ ní alábòsí. Orúkọ ẹ̀ ní òun ní ẹ̀lfàṣìkò pẹ̀lú ìyẹ̀wò ìpìlẹ̀ jẹ́ni ẹni tí ọ̀gbá gbẹ̀yàwó Ọlọ́run ìjọ ìlànà tó yẹ kí á mú lọ fún ìwòsàn tó ní agbára púpọ̀. Sọ̀rí bọ́ọ̀ ẹgbẹ́ tó lọ́wọ́ yóò jẹ́ ìjọba lágbọ̀ọ́ o. Mo wá gbìyànjú láti x-ray èyí tó ń fà gan táwa mùsùlùmí máa ń takò sẹ́ríà. Ní tí mo ọ̀gá púpọ̀ gan, mo rí pé àìmọ̀kan pọ̀ lára àwa mùsùlùmí, àìmọ̀kan pọ̀ lára wa gan. Ẹ jẹ́ kí n fún alápẹ̀rẹ̀ àìmọ̀kan tájú mọ̀ pé nǹkan ń ṣe wá nu àwa mùsùlùmí. Ṣé rí, èmi máa ń ṣe kinní kan bí mo lọ fún Hajj àbí mo lọ wá, mo máa ń ṣe kinní kan. Mo máa ń yí ìdí ọjọ́ ọlẹ̀ nígbà yẹn mo ní bàdà kan ṣe kí nǹkan fún wọn. Màá wá lọ wọ ìrọ̀rùn. Màá wá lọ sí haram, màá jókòó síbi kan táwọn ọlọ́pàá ò ní máa lé mi káàkiri, màá jókòó mbẹ̀. Èyí méjì tí yóò mú mi dìde ń bẹ̀ yẹn ń gbọ́ yẹ àsìkò òun tó màá dìde máa tó bá ti kí òun bá wà tó jókòó mbẹ̀. Kí ni mo máa ń ṣe? Màá bọ̀ wọ Yorùbá yìí pé kí làwọn èèyàn gan ṣe ní haram. Ẹ̀rọ wá rí oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń ṣe. Across the wide world, kì í ṣe pé Yorùbá nìkan o, Nàìjíríà nìkan kan o, Áfíríkà nìkan kan o, across the wide world. Ẹni pé kálukú ọkọ̀ dé káàbà yìí, wọ́n rẹ̀ wọ́n lọ. Ẹlòmí ó ṣe lọ́ káàbà, ẹlòmí ó wá sọ yóò lọ́ wá káàbà lá, ẹlòmí oríṣiríṣi wọ́n wọn. Ní sí òní túbọ̀, mo kálukú ń ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n máa tó fọ́nì. Ẹ wá rí àáfàá mi, á ní ìdí àwọn èèyàn wá, ọ̀gbẹ́ni ìdí wọn wá ó fẹ́ràn pé àwọn èèyàn ti mọ̀ káwọn òun táwọn fẹ́ ṣe. Àáfàá yẹn wá ní òun mọ̀ ọpẹ́ lọ. Ó lè ní ìṣẹ́fẹ́ láti lu wọn ní làáfàá yẹn ti tẹ̀lé wọn wá ọba tọ́pọ̀. Àáfàá yẹn tó wá máa ní ìkúrú sí wọn lẹ́nu lẹ́yìn máa ń tẹ̀lé. Wọ́n jọ máa wá ní wọ́n bẹ̀rẹ̀ lọ ní wọ́n tí wọ́n mú lọ yípo kàábà lọ yípo ẹ̀bọ̀. Náà ṣe rí mo ní tí mo wá discover òun ni pé àwọn èèyàn yẹn kì í ṣe pé wọn ò fẹ́ ṣe ìbádà wọn ò mọ̀ ṣe. Wọ́n fẹ́ ṣe ẹni tó ní owó ńláńlá lẹ̀ tó fi wọ́n bẹ̀rẹ̀ ó fẹ́ ṣe ìbádà ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ ṣe. Ẹ wọ́n mọ mo sọ èkó kan ní jáwọ́ lọ́dún kan, mo sọ kò tán, mo wá fẹ́ máa lọ kàbà, mo wá ní ẹ̀jẹ̀ tó bí ẹ̀mí jáwọ́ àti òun lọ. Mo wá dúró fún bí 1 hour ní jáwọ́. Àwọn èèyàn ń sọ kínní kan kú ni. Lọ agbájọmọdé àwọn ènìyàn àti táàbì yóò lọ lè láti àkọsọkúsọ òkú là ń sọ.
Ọlọ́run.
Òun sọ́nà yìí ṣe ṣe rí Akọ̀ṣe lọ́dọ̀ ọ̀gá ọ̀nà ti ẹ̀yẹ. Àkọ́kọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ míì òun tó bá ṣe ṣùgbọ́n bá béèrè lọ́wọ́ èèyàn, á wá béèrè, ó bá ti béèrè lọ́wọ́ ẹni tó bá ti béèrè, tó bá béèrè lọ́wọ́ right person, á ṣe right thing, tó bá béèrè lọ́wọ́ wrong person, á ṣe wrong thing. Tí gbogbo ní èso wa lọ nìyẹn, ìtumọ̀ ẹ̀ ni pé àwọn èèyàn yẹn pé ṣe kìíní yẹn wọ́n ọmọ bá ti fẹ́ ṣe. Mo á rí i pé àwọn àbá àkọ́kọ́ ní ewé olúwọ̀ ẹ̀yà lásán ni àṣìṣe kankan rà. Ó tó bá bá ṣiṣẹ́ lára àwọn ọ̀dọ́ náà wá ní ó yẹ kí wọ́n mọ nǹkan bẹ́ẹ̀ ṣe. Àìmọ̀kan lára tí mo discover tó jẹ́ ká máa tako ṣẹ̀ríà ni àìmọ̀kan. Tẹ̀lé àwọn tí mo bá rí pọ̀ tó ń kọ̀ ojú aago ní ìfẹ́ lè ju ọgbọ̀n ṣẹ́jú yẹn lọ. Ìṣẹ́jú òde kò kọ́kọ́ ṣẹ́jú yẹn pé ẹ̀ ṣe ọ̀gá wa aago ẹ ti wà kárí dèrè. Náà ṣé ẹ rí torí pé kì í tí ìwé ọdún lẹ́tọ̀ fún ara o. Mo kàn ń introduce ẹ̀ ní o. Sọ tí táyì bá ti wá pé ní ìdí ìbí tẹ́lẹ̀mọ̀ kan nínú lẹ́tọ̀ tó wà níbí o. Ẹ̀ tó táyì bá ti fẹ́ jẹ́ ọmọ o, ní ìlú ìdílé ọmọ o. Ṣé ẹ rí àwọn nǹkan tí mo discover tó jẹ́ ká máa tako ṣẹ̀rí àpọ̀? Ṣùgbọ́n nǹkan ẹyọ kan péré tí mo fẹ́ fi ara ilẹ̀ bí lónìí ká tó máa lọ òun ni pé aslu wà kọ́ ẹ̀dàtúhù, aslu tí wà kọ́ ẹ̀dàtúhù, ibi tí wàhálà wà wà gan ni àwa mùsùlùmí. Ìpìlẹ̀ ẹ̀sìn wa gbọ́dọ̀, the fundamental principle of our religion, kò sí lọ́dọ̀ wa. Àwọn kẹrí tá a bá pè nǹkan ní foundation, sábà pé ibẹ̀ ní nǹkan ti pilẹ̀ gbọ́gbọ́gbọ́. Sábà pé foundation yẹn fúnra rẹ̀, a need àwọn materials kan, àwọn ingredients kan tá a máa kó sí foundation yẹn tó fi máa ní strength dáadáa. Èyí tí wàhálà àwọn mùsùlùmí wà nìyẹn. Ìpìlẹ̀ ẹ̀sìn wa ó ní problem. Àwọn necessary ingredients tó yẹ ká kó sínú ìpìlẹ̀ ẹ̀sìn yẹn kó lè lálàáfíà, ó ti wó gbogbo nǹkan wọn sí àìsí ń bẹ̀ ní ìjà ẹsẹ̀ ní àyè ní ìjẹ́ kẹsàn wáyé wa làáfin takò ṣẹ̀ríà. Kí ni nǹkan náà? Òun ni kí ni al-imanu billah. Ẹ̀rọ ní mo fi yẹ sọ̀rọ̀ ìgbẹ́ kí ló wá wà ní ìmánì billah. Ìmánì billah náà ni o kàn fẹ́ ló kù bẹ́ẹ̀ ni pé kí ló wà ń bẹ̀. Ṣé a rí pé òun ni ìpìlẹ̀ ẹ̀sìn wa? Tá a bá ti wá dúró déédéé pẹ̀lú ìpìlẹ̀ ẹ̀sìn wa, gbogbo ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ṣẹ̀ríà lẹ́nu wọ́n lọ tako. Ṣé rí ọba àlejò ọlọ́mọ ìta ọní faman yakfur bit-taghut wa yu'min billah faqad istamsaka bil-urwatil wuthqa la infisama laha wallahu sami'un alim. Ṣẹ̀rí bá a bá ti lè sọ máa ṣẹ tọwọ́ tá a dúró pẹ̀lú kẹ́lẹ́ la ilaha illallah á gbẹ̀sẹ̀ ọ̀hún. Ọ̀dọ́ tó rí níjọ́ tí gbogbo ọba ti pa ẹbọ kì máa ṣẹ tọwọ́ ṣẹ́ni máa ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ wá ń ṣe ẹbọ o. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ẹbọ, èmi ò mọ ìsí tó bẹ́ẹ̀ jẹ́ o. Ṣùgbọ́n lẹ́yìn Yorùbá yìí, à ń ṣe ìyálàgbà ẹ̀kọ́. Sọ̀rí alárìnká kìí ṣe ẹgbẹ́ òwe lọ́wọ́ orí ìrìn làwọn náà wà lórí ìgbà from one place to another ni.
حياكم الله.
Bọ́ọ̀sì ọ̀gá ọmọ ọdún tẹ̀ nígbà tí wọ́n pẹ́ bọ̀ tí ẹ̀ bá ẹ̀kọ́ ń bẹ àwọn ẹgbẹ́ kàkà tí wọ́n ka ijú láyà ẹ̀ bá ń bẹ̀ àwọn èèyàn ń gbé wọn. Tí alákọ̀ọ́lọ́pọ̀ àwọn tó ń gbé ẹ̀kọ́ ẹ̀yà bẹ̀ ẹ̀ bá wọ̀ báwọn oníṣẹ̀ṣẹ̀ ni wọ́n o. Ìjọba àwọn oníṣẹ́ rárá o. Á yà yín lẹ́nu fún àbá àdúgbò mi wá. Ó máa yà yín lẹ́nu fún àbá yìí wọ́n á mú àgbà ló sì ìdí ẹ̀ tó wá jù wọ́n gbé mi wá. Ó máa yà yín lẹ́nu fún bàbá wa fún sí àgbà ní ìlú ti bì sí ní o. Oníṣìí sọ pé wọ́n ti bì sí kó ní ìdí ẹ̀dá wọn mọ̀. Mo rò pé tí wọ́n ṣe ó máa yà yín lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ọ̀yà láti wọ́n dà wọ́n bọ̀ yẹn wá bẹ̀. Kẹ́rí gbogbo nǹkan tí òní bí agbọ́sẹ̀ rí àyè.
Ńjọ́ tá a bá kó ìdí ẹ̀bọ, ṣẹ̀rí ìwé wa. Níjọ́ tá a bá sì ń ṣẹbọ, àmì gbọ́sẹ̀ ní àná ẹ̀mí wọ́n mọ̀ tako ni torí pé ẹ̀sìn wa máa kán yìí. Sẹ́rí ẹ̀wọ́ rò ẹ̀wọ́ ọba àlejò ọlá fún ẹ̀ ọjà wa kò torí nǹkan kan ní ìgbà wọn lọ́dọ̀ lọ́wọ́ ọba dìde ju kí wọ́n máa wá sọ fún Áfíríkà má ṣe bọ́ lọ. Kí ló fà ó gbélé yìí dìde, ọ̀rọ̀ ọgbọ́n ló wá sọ, ó gbé kan yìí dìde, ọ̀rọ̀ ọgbọ́n ló wá sọ. Kò sóòtì iṣẹ́ kan tó lọ́n gbé dìde láti ẹni àkọ́kọ́ ọmọ tó ń gbé àgbà Muhammad sọ̀rọ̀ sọ́lá. Èyí tí kálukú wọn sọ náà ni pé wọ́n fi kẹ́lìmọ̀ lá ìlà àárín lẹ̀, wọ́n sì sọ pé kákùn ń di ẹbọ. Ó yẹ kí ọmọ bí ìgbà yẹn ṣe ní agbára tó. Ẹsẹ̀ lọ́dún Ọlọ́run tó ṣe fẹ́ tó wá fún mi. Wàlàkọ́dé bá wọ́n sọ fún kúndé ó pàṣẹ wọ̀ fún un náà àmì ìgbòho mọ́ ọ̀há wọ́n pọ̀ iṣẹ́ tó wá ṣe yẹn. Kí ló bàbá wọn náà ní wíṣẹ́ ẹ̀kọ́ kúkúrú torí ẹni tí kìíní yẹn bá ti kú òun sẹ̀mí ẹnìkan ní ọ̀pọ̀ sẹ̀mí ẹ̀. Ẹni tí kìíní yẹn bá ń bẹ lẹ́mìí ẹ̀kọ́ ní gbọ́sẹ̀ ní àyè lọ́wọ́ bí kò bá sòfún pa. Ẹni bá ní kọ́kọ́ lọ́wọ́.
Ara rẹ̀ yàtọ̀ lọ́wọ́ bí
Ọ̀rọ̀ àkànlọ́wọ́ ni wọ́n rọ̀ sọ fún pa. Lẹ́yìn bàbá ìmọ̀ máa ń fún pa. Bí fún ọ̀rọ̀ ibi tó dàgbà àwọn kò fún pa. Wọ́n ò lára lórí ẹ. Ó dá bí òṣèlú wà ń pè. Ẹ̀rọ ẹ̀rọ ibi sọ́là yóò bá fún iṣẹ́ ọkọ̀.
Àmín.
Lọ́wọ́ àti ìfún fún wọn. Ẹ̀ tó wọlé ọba tó gbà kàn sí.
Àmín.
Ọba tó gbà tó wọlé. Bẹ́ẹ̀ tí ẹ̀fẹ̀ sì fún bá ń gbà. Àmì ẹ̀rí. Wọ́n ní bí mẹ́mbà House of Rep ọlá wọlé láwà ní dáadáa báyìí. Ọlọ́run kò dá fún gbogbo ẹni bá ní ẹwọ́ lọ́wọ́ lò.
Àmín. Àmín.
Ọlọ́run sábà pé orí ọwọ́ lè ṣe ní ọ̀fun. Ẹ̀yin iṣẹ́ ìdájì ní kọ́ wọlé tó bá yẹ wá pàdé ìlú lọ́nà ìlú náà tó lóògùn ètò ìdání. Òògùn báwọn tó lóògùn rẹ̀ tó lóògùn lọ́wọ́ lórí ìlú. Wọ́n pàdé wa lọ́nà ẹ̀rọ. Wọ́n lọ́wọ́ bá ìgbé ìgbò wa.
Àmín.
Sọ́ọ́rí ibi tí mo fẹ́ sọ̀kalẹ̀ sí òun ni wípé ó bẹ̀ wá ní ewu ká lè gbẹ́sẹ̀ ní àyè ẹ̀yà tó lù ọ́ bọ̀. Mo wá kí the author of an overview of Kishi Fatwa House, bàbá wa Ọ̀ṣẹ́ Tajudeen Abdullahi As-Sunusi, mo kí ń bọ̀bọ̀ fún àṣeyọrí ìwé tó ẹ̀kọ́. Sọ́rí ìwé rẹ̀ mo ti bẹ̀rẹ̀ mo ti mo ti ń kí ọkọ̀ ọ̀yà. Mo ti ń kí ọkọ̀ òun náà ti pa sísẹ̀ lójú. Bàbá wa kọ́ lọ obìnrin. Mo kí bàbá wa púpọ̀. Sọ́rí sẹ́kọ̀ ẹ̀ ṣe yẹ mo ká ilé rẹ̀. Mo rẹ̀ fún mi lẹ́kọ̀ọ́ nígbà tó wá ó sì gbìyànjú láti kà. Mo máa ń rí pé ní Kìsì ẹni tó bá yìí ìbúkú ẹ wọ́n ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìfẹ́ fún ọdún òun lọ sínú content torí pẹ́ lòun ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Mo ní pé ní Kìsì ẹ ti ṣe wàhálà gan lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ ti kó ipa tó pọ̀ láti yanjú aáwọ̀ tó pọ̀ nílùú. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́dẹ́gbẹ́ dàrú lọ́nà ti lo Kìsì sábàbí láti tò. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tó fẹ́ mẹ́hẹ lẹ́ti bá wọn dá sí àárín wọn. Àwọn ìlú gan tí wọ́n ń jà ó dẹ̀ tó yanjú ọ̀rọ̀ ọlẹ̀. Ẹ̀ tó yanjú ọ̀rọ̀ ọlẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Gbogbo wàhálà tó yẹ káwọn èèyàn lọ máa ná owó ńláńlá sí ní kóòtù ẹ̀ ń bá wọn yanjú ẹ̀. Kódà àwọn tí wọ́n fẹ́ tí wọ́n ń jà tó kú àbáwọn tó kú dá wàhálà yẹn láàárín wọn, ẹ̀ tó yanjú ọ̀rọ̀ ogún nílànà ṣẹ̀ríà. Tẹ̀lé wọn tó wọ lórí ẹni o, ẹ̀yin wá kó gbogbo tó ní ìyẹn jọ ẹ̀kú sójú kan kí àwọn generations yet unborn kí wọ́n lè máa rí nǹkan yẹn kà tó lè máa dá àǹfààní fún wọn. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe research nísìnyí lórí ọ̀rọ̀ Sharia arbitration panel nílẹ̀ Yorùbá, Kìsì yìí ti wà nínú ibi tí wọ́n gbọ́dọ̀ wá kí wọ́n study pé ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti wá make ẹ̀ very easy fún ìsájà yẹn tó ní bí ẹ ti kó tó ń bá jọ already. Wàhálà díẹ̀ lóṣù lọ́dọ̀ tí wàá lóko tó ṣàwọn náà ti ṣe àtidárí ọjọ́ bẹ́ẹ̀ rẹ́gẹ́dẹ́ o, ṣùgbọ́n àwọn òkú tó bá àti ìgbé kájọ bí ti. Bẹ́ẹ̀ wọ́n lóko tó sọ̀rọ̀ lọ́dọ̀ tí a fẹ́ ṣe research nísìn, àá ṣẹ̀ṣẹ̀ lọ sọ pé lọ Lọ bá sẹ́kìtì bábẹ̀, lọ bá bàbá kan bẹ̀ yẹn, lọ bẹ́ẹ̀ kan bẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n lọ́nà balẹ̀ yìí ti kó ìròyìn wọn jọ sínú ìwé yẹn láti lè jẹ́ kó rọrùn fún gbogbo ẹni tó bá ń ṣe research. Àhá, mo kí púpọ̀, Ọlọ́run rẹ̀ ní gba ọpọlọ lórí.
آمين.
Àlàkàkùn yàtọ̀kọ̀ zàmẹ́ẹ̀nà bàdà kàtìkì.
الحق
Wà sọ́ọ́bù lẹ́hàpì táàtà àrùbí màdùkúrò.
وصاحب الحق
Ìgbà ṣe yìí ò ní tán mọ́. Lẹ́gbẹ̀ẹ́ lè tán mọ́. Ìmọ̀ tó yẹ bá kọ́ ọ́lẹ̀ kì í parun. Wọ́n ní mọ́ òfin fárọ̀ wà mọ́ kùtìbà kọ́rọ̀. Èyí bá há sórí èèyàn lè gbàgbé ń tá a bá kọ́ ọ́lẹ̀ tó ti ẹ̀ gbàgbé wà tó padà rí fún àṣírí tó ń bẹ́ ní ìwé ìwé. Ẹ bá padà lọ sí àwọn ọdún sí ìjẹ́ ti lè tó tó. Ẹ bá lọ ju ayé. Bọ́lá ọjọ́ ẹ ti lo 6 decades lẹ́ẹ̀kan tó six ẹ lọ ń bẹ̀rẹ̀ sí. Ó jẹ́ decade 8 àbí mélòó lè. Ọ̀rọ̀ tó kú wọ́n ń bọ̀ wọ́n lè lè tó tó ẹ lọ. Ìdáwọ́ ẹgbẹ́ ṣe é lè wọ̀ ní lọ́mọ láíláí. Báwo bá òbí di orí bẹ́ẹ̀ fọ́tún àìsí kìsì mo kí ní. Mo kí bàbá wa, mo sì kí gbogbo àwọn ọmọ kìsì lápapọ̀ pa kó oríire. Irú oríire tá a ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ mọ́ láíláí. Subhana rabbika.
A kí bàbá ìmọ̀mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kí a rí pẹ́. Bí àwọn tí Ádámù ti sí nù, àwọn tí Kamal, àwọn bàbá sí ìfàmù Tìjàní Awólẹ́ńgẹ́, bí ó ṣe sí kí wọ́n fi lọ pàdé Ọlọ́run. Ẹni ní àwọn kò ní kó kú pẹ̀lú àwọn la ilaha illallah. إنه بخير وسعادة مقامها ربي طول وشيخي.
Olúwa bá wa ṣe àlékún ẹ̀mí gígùn fún àwọn bàbá wa.
ربي طول وشيخي.
Nínú àlàáfíà ara tó fi ti máa ń sọ ọbẹ̀ ti sọ lónìí tó sì yí ogun wa ní gbogbo bí.
وهذا استقاموا.
Àlékún ìdúró déédéé Ọlọ́run bá láàánú ló ti máa ṣe é bí.
وعلى
Bàbá wa lórí olùbàbà akẹ́wọn.
أدري كل المقام.
Dáadáa fún àwọn tí wọ́n ti ń sọ ọbẹ̀
وعلى فيها
àwọn bàbá wa ṣe Adam Al-Aluri ọba akẹ́wọn.
المقام.
Àlékún dáadáa, àlékún màkọ́m tó dá ọlọ́ba ṣe fún wa.
Àmín. Bàbá ìlú ọlọ́kùnrin kí a rí ọpẹ́. Àwọn bàbá ti wà sílẹ̀.
Nígbà tí